Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Níbo ni fóònù mi wà nù, guys? Mo ń bọ̀, mo ń bọ̀, guys. Hello, kí lẹ fẹ́ rà? Network ló ń ṣe yánmayànmá. Ń bọ̀. 15, 15, £10, 150 pieces, 100 máa jẹ́. Ọ̀la ló máa lè gbé o, ọ̀la ló máa lè gbé o. Àbí tó bá fẹ́ kí n gbé lọ sí post office, post office price rẹ̀ bẹ́ẹ̀ máa wọ́n. Wọ́n máa fẹ́ gba bíi £13, £13.50. Yeah, ṣèbí 100 yẹn nìkan lè fẹ́? Ah, 150 yẹn nìkan lè fẹ́? Ní £100 nìkan lè fẹ́ rà? Ẹ fẹ́ fẹ́ nǹkan mi sí £20 ọmọ àgbẹ̀, £20.95 p. Yeah, gàrí 20 kg is £20. Ẹ̀wà is £40, 10 kg. Alright. I'll send account. Ẹ jọ̀ọ́, reference tó bá wà nínú ẹ̀ ní kẹ́ lò. Tó ẹ̀ àwọn olèmí máa sọ pé mo ra gàrí. Àbá ipò mọ́ jẹun. Ẹ jọ̀ọ́, reference tó bá fi sí ní kẹ́ bá wa lò. Ẹlòmíì máa sọ pé I buy ginger. Ẹfẹ̀ yẹn fọ́ nígbà mi. Ẹ mọ̀. Guys. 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 Pọ̀mọ́ Ìjẹ̀bú leléyìí o. Ó pọ̀ gan-an. Àwọn èèyàn fẹ́ pè mí pa. Mọ́mì, sọ bẹ́ẹ̀. Pọ̀mọ́ Ìjẹ̀bú is available. Mo ní láti dá padà. Mo dẹ̀ ti lo plastic yẹn. Àwọn ike yẹn mo ti lò wọ́n. Máa ní láti wá another box. You see, I need pọ̀mọ́ £10. Can you send it to Luton? Of course. Hello, mommy. Ṣé wọ okay ma? Ṣé wọ? Mélòó lẹ fẹ́ rà, mọ́mí? Ó ní £20, okay. £6.19p ní postage. Ẹnìkan £6 postage. Oní £20 yẹn, six, tẹ bá ra more than that, wọ́n máa gba £10. Tẹ bá ti ń ra oní £30, £40, £50, £10 9p òun ló máa gbà. But tẹ bá ra oní £6 yẹn, òun iye tó máa gbà nìyẹn.
Alright. Tẹ̀lé ní account number mi lọ́wọ́. Ok, màá send sí nísinsìnyí. Alright. Yeah, màá send sí. Bye. Bye. Let's begin to count. Mo ti kà tẹ́lẹ̀, mo ti wá dàpọ̀. Ẹ̀wọ̀n pé mẹ́ta lélẹ̀. Eléyìí náà mẹ́ta, ó jẹ́ six. Eléyìí náà mẹ́ta. Eléyìí tiẹ̀ ju mẹ́ta lọ. Kò má tà, ẹ jẹ́ ká filẹ̀ fún. But mọ́ èmi lélẹ̀ ṣá. Ó jẹ́ 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 26, 27, 28, 29, 30, 31. Hey, complication today. 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 73, 74, 75, 76. Hey! 76. Wọ́n tún gbé pọ̀ mọ́ mi. 76. Ẹ jẹ́ àfi ṣe mẹ́rin. 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 93, 94, 95, 96, 97, 98, 99, 99, 100, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 34, 35, 36, 37, 38, 39, 39, 40, 41, 42, 42, 43, 44, 45, 46, 47, 46, 47, 48, 49, 50. Ìyẹn ti pé 100 bẹ́ẹ̀. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, méjì lélẹ̀, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 38, 39, 40, 41, 42, 43, 43, 44, 45, 46, 47, 48, 49, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 58, 59, 59, 59, 60, 60, 61, 62, 63, 63, 64, 65, 66, 67, 68, 69, 69, 69, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 89, 90, 91, 92, 93, 94, 94, 95, 95, 96, 97, 98, 99, 100, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16, 17, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, yay, 44, 45, 45, 46, 47, 48, 49, 50. This is 200. Mama 200 really. Mama £200. 200. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23, 24, 25, 26, 27, 28, 29, 29, 30, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 42, 42. Hello? Hello, ẹ káàsán, ẹ káàsán. 43, 43, 44, 45, 45, 46, 47, 48, 48, 48, 49, 50. Kí ló ṣẹlẹ̀? Ta ló ń sọ̀rọ̀? 50.
O ti send ẹ̀ sí mi. Kí ló ṣẹlẹ̀? Ah. Ok, kí ló send sí mi? Oh, kíní yẹn. Wow, ó dẹ̀ ṣe dáadáa o. Wọ́n ṣe dáadáa ṣá. What do you think, Ayọ̀? Kí ló feel? Ṣé nǹkan tán ìwọ ó ṣe mú ìyá mi náà dání kan lọ wò? Kí ni mo kà ń sìn? Kí ni mo kà ń sìn? 50 àbí Ayọ̀? 50, ok. Nísòro ni. Jẹ́ ìwọ̀n ẹni tó ń pè mí. Nísòro, customer ló ń pè mí. Hello? Ṣé wà ok? Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ fún mi 1 minute. Ẹja míì tí ń bọ̀. Ẹja yẹn fine. 50. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́. Mo ní láti pe ẹni yìí. Tí mi ò kí ń tètè gbàgbé. 50, 51, 52, 53, 54, 55, 55, 56, 57, 58, 59, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 69, 70, 71, 72, 73, 74, 75, 75, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16, 17, 18, 19, 19, 20, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30.
30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 5, 46, 47, 48, 49, 50. Oní £300 lélẹ̀. Ọmọ £300 rẹ̀. Máa gbé kúrò ní fẹ́ wrap. Ah. Máa wrap ẹ̀. Ah, Jésù ò ṣeun. Hello, sir. Hello. Ọ̀rẹ́. Ṣé wàá pa? Ṣé wàá okay? Yeah, mo fẹ́ gbé ẹja yẹn wá. Ṣó máa dé London níjọ́ Saturday? Ìgbà wo ló máa kúrò l'Ékòó? Mo fẹ́ kán gbé wá níjọ́ tó máa kúrò l'Ékòó. Tá lọ́la ló máa kúrò, kán gbé wá lẹ́nu. Ok. Yóò dẹ̀ máa wo dé London níjọ́ Sunday. Mo like àmọ́ fọlọ́run sí yẹn. Ẹ́ a ti ṣẹ́jà míì. Yeah, a ti ṣẹja míì. Wọ́n lè gbé yẹn náà dání wá. But mo fún yín guarantee. Alright, ẹ ṣé. Hello, Daddy. Hello, Daddy. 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 I want to speak to you because I'm not. Should I off my video? Should I off it? Should I off it? No, me, I'm not finished. It's on the phone. Should I off it? Should I off my video? Guys, ẹ contact wa lórí 07957116232. Connection. But because this phone is very hard, it's very strong.
Strong,
You cannot, even though the network.